La fẹ́ máa gbọ́ o, QH TV. TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbá oríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Èyí ni ìkànnì wa, ìkànnì alálùbáríkà, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana lápá bí níbi tá a wà tí a ti ń sọ fún gbogbo ẹ̀yin yẹn wa pé ẹ mà tó kú bí gbogbo ẹ ṣe ń lọ o. Ẹ rí i pé àṣírí ńlá wo la sọ pé ó tú jáde? Ṣe rí nígbà míì wọ́n ní ọ̀tá a máa padà kó di ọ̀rẹ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà náà dẹ̀ rí, ọ̀rẹ́ máa ń padà ń di ọ̀tá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ìròyìn àtọ̀rọ̀ tí mo mú wá fún yìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Akí gbogbo ẹ̀yin tí Quadri Hamzat jákèjádò àgbáńlá ayé o, nílé lóko káàfàtà, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wá, etí yín ò ní di, ojú yín ò dẹ̀ ní fọ́. Ẹ káàbọ̀ sí ilé agodo wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan òun náà la fi ń kàn sí i. Ẹ̀yin èèyàn, ọ̀tá máa ń padà ń di ọ̀rẹ́, ọ̀rẹ́ dẹ̀ máa ń di ọ̀tá ńgbà míì. Ọ̀tá ó máa ń padà ń ṣe bẹ́ẹ̀ tó máa ń di ọ̀rẹ́. Ìgbà míì náà tó wà tó jẹ́ pé ọ̀rẹ́ náà tó máa ń ṣe kíni, ó tún máa ń di ọ̀tá. Ìyẹn ni nǹkan tí mo fẹ́ fi hàn wá lásìkò yìí, tó dẹ̀ jẹ́ nǹkan tí mo fẹ́ sọ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ rántí, ẹ mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí dáadáa o. Àṣírí ńlá òun lọ̀rọ̀ yìí, àṣírí ńlá ló dẹ̀ tú jáde. Ibi tó dẹ̀ ti tú wá, ibi tó ní ìtumọ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe bí ọ̀rẹ́ olóyè Sunday Igboho nígbà kan, ọ̀pọ̀lọpọ̀ wọn làṣírí padà tú wípé wọn nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe bí mo lóyà, mo lóyà, mo lóyà nígbà kan, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọn lóyà wọn ni. Àwọn tí àwọn Yorùbá Nation wá rí gẹ́gẹ́ bí ọ̀tá nígbà yẹn, àwọn gangan ló wá dàbí ọ̀rẹ́ tó gbórí dúró. Àwọn tí wọ́n rí tó dàbí ọ̀tá nígbà yẹn, ẹ wo adúrú èpè tí K1 The Ultimate gbà lẹ́nu àwọn Yorùbá Nation. Ẹ wo adúrú èpè tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣẹ́ fún Wàsíù Àyìndé, tí wọ́n sọ pé òun ń gbèjà Bọ́lá Tinubu ni, bá ṣe ń ṣépè fún Tinubu náà ń ṣépè fún K1 The Ultimate. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tó bá lójú inú tí ò bá ní fi tàbùsí bọ̀, tí ò ní fi tàbùsí sínú ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé yóò mọ̀ pé ọwọ́ tí Tinubu gbé níbẹ̀rẹ̀ yìí, tó bẹ̀rẹ̀ sí ní yọ gbogbo àwọn Haúsá tó wà nípò, gbogbo àwọn àtàwùsá àti Ìgbò àtẹ̀mífẹ́lẹ̀ àti Bàwá àti olórí ọ̀gá ọlọ́pàá àti anybody, tó bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n dànù, ẹ ti mọ̀ pé Tinubu mọ̀ nǹkan tó ń ṣe báyìí. Then ẹ wá wo orú ìgbésẹ̀ eléyìí tí K1 The Ultimate gbé. Nínú gbogbo àwọn tó jẹ́ voice, àwọn tó lẹ́nu, tó ní voice, tó jẹ́ àwọn tó ń sọ̀rọ̀ láwùjọ, tó ń jáde, tó lè sọ̀rọ̀, tó jẹ́ àwọn tó jẹ́ influentials, èèyàn mélòó ló jáde kojú Tinubu? Ẹ wo orú ìgbésẹ̀ tí K1 The Ultimate gbé. Ẹ wo orú ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé kí ààrẹ Bọ́lá Tinubu kan dákun, kan jọ, kan bá wa release olóyè Sunday Igboho. Ṣé ẹ mọ̀ pé Wàsíù Àyìndé, gbogbo wa la mọ̀ bó ṣe súnmọ́ Tinubu tó. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé Wàsíù Àyìndé pẹ̀lú olóyè Sunday Igboho kò ní àwọn close kan dandan. Ṣùgbọ́n fún K1 The Ultimate láti rò wípé Ìgbòho kéré nú ayé, Yorùbá ló wà lórí oyè. Ẹ rí ọwọ́ tí Tinubu gbé sí pé gbogbo àwọn tó jẹ́ Haúsá, Haúsá, Haúsá tó wà nípò ọlọ́pàá, EFCC, gbogbo àwọn Emefiele, ẹ̀rí pé ó ń yọ wọ́n dànù, ó dẹ̀ ń fa àwọn the right person síbẹ̀. Definitely, ẹ̀bẹ̀ tí K1 The Ultimate bẹ̀ fún olóyè Sunday Igboho, Ti mọ̀ pé Tinubu máa gbá wọlé, Ìgbòho dẹ̀ máa wọlé padà sí Nàìjíríà lágbára Ọlọ́run. But kó wá tó kí máa ka ìròyìn tó wà gangan àtòlè Sunday Igboho, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ẹ̀yin wa tó jẹ́ pé ẹ ṣe ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ wípé ẹ má gbàgbé wípé iléeṣẹ́ kan bẹ̀ tá a ti ń polówó fún yín, iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àtìgbò òun ni nǹkan tí àwọn ń lò papọ̀ lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ alálùbáríkà ni wọ́n tó jẹ́ pé àìsàn tàbí àrùn tó bá ń yọ èèyàn lẹ́nu, òun ni nǹkan tí àwọn wà fún. Ẹ wá má jẹ́ ká parọ́ tanra wa jẹ o. Iléeṣẹ́ OEA Apps, ó jẹ́ iléeṣẹ́ tí wọ́n ní ká sọ fún yín pé gbogbo ìwọ tó bá ń ṣàìsàn tàbí tí àrùn kan bá ń ṣe, wọ́n ní kó lọ fọkàn balẹ̀. Gbogbo nǹkan náà tó bá ń yọ ẹ́ lẹ́nu, gbìyànjú kó lọ máa àwọn egbògi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. Ṣẹ̀ríwé àti egbò ni kò dẹ̀ korò púpọ̀ jù, torí pé wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n dẹ̀ ti ṣe sínú powder. Ràkógbèlú náà, iléeṣẹ́ OEA tún ní ọṣẹ kan tó ń pè lọ́ṣẹ Túdè. Ṣẹ̀rí ọṣẹ Túdè yẹn, spiritual soap ni. Ọṣẹ Túdè tó jẹ́ wípé ó ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro ni. Báwo lọṣẹ yẹn ṣe jẹ́? Ọ̀gá àgbà tó ń léṣẹ́ OEA jẹ́ ká mọ̀ pé àwọn jogún ọṣẹ yẹn lọ́wọ́ màmá tó bí àwọn, torí pé eléwé ọmọ ni màmá tó bí àwọn níjẹ̀bú Òde. Wọ́n ní màmá àwọn máa ń lo ọṣẹ Túdè, wọ́n máa ń fi ń tú àwọn tó bá wà nínú ìṣòro kúrò ní. Tí wọ́n náà bá wá rí pé nǹkan kan bẹ tó ń dàrú mọ́ ẹ lójú, àbí nǹkan kan bẹ tó ń lé tọ́wọ́ ẹ̀ ò bá, àbáwọn nǹkan kan ń yọ ẹ́ lẹ́nu spiritually torí pé inú ẹ ò dùn, gbìyànjú kó béèrè fún ọṣẹ EA. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, máa wá fún yín ní phone number tó jẹ́ pọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn gangan ló máa gbé. Á wà bọ́ sórí ìròyìn tó jáde lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti K1 The Ultimate.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba ládùn.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, kára máa yún ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọn lógún lè ṣe OEA. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀gá àgbà tó ń lè ṣe OEA gangan àwọn náà máa gbé: +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Nọ́mbà yẹn ló já sí apá ọ̀dọ̀ tí ọ̀gá àgbà tó ń lè ṣe OEA. Ṣé wá rí àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ kà sí yín létí yìí? Ọ̀nà méjì òun ló pín sí. Ìkan bẹ tó jẹ́ pé ó jáde nínú ìwé ìròyìn, ìkejì dẹ̀ jẹ́ pé voice ni. Níbi tí ẹ ti jẹ́ kí n kọ́kọ́ play léyìí tó jẹ́ voice fún yín náà, ẹ jẹ́ kọ́kọ́ play yẹn fún yín náà kó tó di pé a lọ. Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́.
Ń ṣe fídíò yìí látara àwọn awuyewuye eléyìí tí ó ti ń ṣẹlẹ̀ lórí social media pẹ̀lú freedom olóyè Sunday Igboho. Tá a bá ní ká wò ó, freedom olóyè Sunday Igboho is very, very important. Is very very important. Àwọn tí a ti expect pé wọ́n lè clamor fún freedom olóyè Sunday Igboho, wọ́n clamor fún, wọ́n béèrè fún in person of K1 The Ultimate. Nínú ẹni tí a expect ó tiẹ̀ lè sọ̀rọ̀ nípa freedom olóyè Sunday Igboho ni ó ní K1 wà. So inú wa sì dùn wípé àwọn tí wọ́n fẹ́ràn olóyè Sunday Igboho sì ń bẹ láwọn táwa gan ò tiẹ̀ expect. K1 The Ultimate, nǹkan tiẹ̀ náà ò ní bàjẹ́ o.
Pẹ̀lú ògo Ọlọ́run, ó sì ní dẹni àná látara ìfẹ́. Ìfẹ́ ni a rí i pé ìfẹ́. Man kana yuminu billahi wal yawmil akhir. Man kana yuminu billahi wal yawmil akhir falyakul khayran aw liyasmut. Èèyàn gbọ́dọ̀ máa sọ ohun tó dáa lẹ́nu tí èèyàn bá jẹ́ ní rí tó nígbàgbọ́ náà Ọlọ́run àtọ́jọ́ kan yìí. Nínú ẹni tí mi ò personal tí mi expect kò lè sọ tó lè bá olóyè béèrè freedom, ó ní K1 wà, ó ní K1 wà. Ṣùgbọ́n nígbà tí mo rí fídíò yẹn, inú mi dùn pé áà, so Adéyẹmọ ó ní àwọn àṣọ láwọn tán fẹ́ràn ẹ̀ ní kọ̀rọ̀ yàtọ̀ sí àwọn tí wọ́n ti fi hàn gan. Lódodo ni ọmọ Adéyẹmọ ń béèrè Yorùbá Nation, àwa náà ń béèrè Yorùbá Nation. Ìyẹn nígbà tí Buhari wà ń bẹ̀ tó wà níjọba. Tá a dẹ̀ rò ó, a rò ó pé pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí àwọn Fúlàní gbé ńgbà yẹn pé wọn ò ní fẹ́ gbé ìjọba yìí fún Tinubu.
Anyway, ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yẹn gangan ni pé ọ̀rọ̀ tí àáfàá yẹn sọ òun ni mo fẹ́ mú jáde kí n tó wá lọ sórí ìròyìn tó jáde gangan, torí pé ìròyìn náà tó gbé nǹkan kan jáde lórí ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé àáfàá yẹn sọ̀rọ̀, wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé àwọn tí àwọn ò lérò pé wọ́n lè béèrè fún freedom olóyè Sunday Igboho náà wá béèrè, níbi tó jẹ́ pé K1 The Ultimate ti ṣe bẹ́bẹ́. Wọ́n ní ìyàlẹ́nu ńlá gbáà òun ló jẹ́ fáwọn. Ibi tá a ti sọ nìyẹn pé ọ̀tá a máa dọ̀rẹ́, ọ̀rẹ́ dẹ̀ máa ń di ọ̀tá gbà mí. Ṣé ẹ̀mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now, ẹ wá dúró ogunlọ́gọ̀ èèyàn tó tẹ̀lé olóyè Sunday Igboho, ṣùgbọ́n gbà tí wọ́n ní kálukú júbà ìhòòrò wọn sá padà ni o. Ẹ wá jẹ́ kí n kàròyìn yẹn fún yín bí àwọn British Broadcasting Corporation tó jẹ́ ti Yorùbá ṣe gbé ní o. Wọ́n ní K1 The Ultimate ra owó Sunday Igboho. Gbajúmọ̀ akọrin Fuji ní Wasiu Ayinde Marshall, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate, wọ́n ní ó ti ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu pé kó jáwé oríjìn lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Aṣíwájú ẹgbẹ́ tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, wọ́n ní ó ti wà látìpó lórílẹ̀‐èdè Benin Republic láti oṣù keje ọdún 2021. Ó ń lọ sí bí ọdún 2 sìn. Kúrò ní Nàìjíríà pẹ̀lú èròǹgbà àti lọ sí orílẹ̀‐èdè Germany lẹ́yìn tí ìjọba pọ̀ lábẹ́ ààrẹ àná Muhammadu kan òun pàdójú ìjọba bolẹ̀ lábẹ́ ìbojú Yorùbá Nation. Lẹ́yìn èyí ni ọwọ́ àwọn agbófinró tó tẹ Ìgbòho ní orílẹ̀-èdè Benin. K1, ẹni tó tún jẹ́ máyégún ti ilẹ̀ Yorùbá, ó rawọ́ ẹ̀bẹ̀ sí Tinubu nínú orin kan tó kọ, èyí tó fi ń béèrè àlàáfíà lórílẹ̀-èdè Nàìjíríà. Ìpè èyí ó jẹ́ èyí tí ọ̀pọ̀lọpọ̀ káràmásìkì púpọ̀ jùlọ nítorí àjọṣepọ̀ tó wà láàrin òun àti ààrẹ tuntun lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed níbi tí wọ́n sọ pé Ìgbòho fúnra ṣàṣà lọ́wọ́ ẹ máa ṣe eléyìí tẹ́ ṣe àmàmọ́ lóore o. Pẹ̀lú àìjìnà ìjọba Nàìjíríà máa gbé ìgbésẹ̀ tó tọ́ Olóyè Sunday Igboho kan padà sílé láyọ̀ àtàláfíà. Tó Quadri Hamzat ńlọkọ mi kò ní jù báyìí lọ lábala ìròyìn wa eléyìí tó jẹ́ àṣekágbá fún tìní. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Raya òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa. To the world, ó milẹ̀ tìtìtìtì. QH.
Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH àwa ń gbọ́.